Wípé ibi tí a bá pè ní orílẹ̀-èdè kan, kì í ṣe irú Nàìjíríà yìí la lè máa pè ní orílẹ̀-èdè kan rárá. Orílẹ̀-èdè tí a wà yìí kì í ṣe orílẹ̀-èdè ẹyọ kan, orílẹ̀-èdè bíi àìmọye ni.
Sọ̀rọ̀ táwọn kan gbé kiri.
Ọmọ ojo kò gbọ́dọ̀ ṣakin, I mean, ọmọ akin kò gbọ́dọ̀ ṣojo.
Ẹ bẹ́ẹ̀ náà ni ọmọ
ọmọ ojo náà ò lè ṣakin. Yes. So ìyẹn lọ fún àwọn tí wọ́n ń gbé rúmọ̀ kiri pé kó lọ jókòó àbí kó ṣe gbá àwò kòkó bá ṣàṣọ. Tó bá jẹ́ pé ara ẹ̀ ló fẹ́ jà fún ni, àwọn nǹkan tí mo ti sọ síwájú yẹn, á ti lọ jókòó ẹ̀. Nígbà tí àwọn Fúlàní tí wọ́n ti ń fi ẹran jẹ oko, a gbọ́ pé wọ́n lọ fẹ́ràn jẹko ní Kano, a gbọ́ pé wọ́n fẹ́ràn jẹko ní Katsina. Ìwọ̀n èyí tó ń ṣẹlẹ̀ lọ́hùn-ún, wọ́n kàn ń gbésùmọ̀mí lọ bára wọn ni, kì í ṣe pé wọ́n lọ fẹ́ràn jẹko kọ́. Ìfẹ́ranjẹko eléyìí tí ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bí, tí àwọn Fúlàní wa ń fẹ́ràn jẹ oko wa ń bí báyìí, òun ni Sunday, olóyè Sunday Ìgbòho ló ní òun fẹ́ pé kí á kọ̀ fúnra wa. Òun ló pé ká kọ̀ fúnra wa. Ìjọba wa sì ní tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, a sọ pé ìjọba ẹ̀yà tí kìí fi ọwọ́ ra ọmọ wọn lórí ni. Tẹ́ bá ṣe tó bá kù díẹ̀ kí àtò, Yorùbá ó sọ. Tẹ́ bá ṣe tó bá dáa, Yorùbá ó sọ. Ẹ̀yà tó ṣèjọba kọjá, ẹ̀yà tí ń fi ọwọ́ pa ọmọ wọn lórí ni. Gbégófubi gbófúpa àfọ̀nàgbàlẹ̀ hàn ní tiwọn. Òun ló bá wa débi tá a dé yìí. So lórí gbogbo ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho gbé, èmi ò rí nǹkan tí a lè nàka àléébù kan tá a lè nàka ẹ̀ sí nínú ẹ̀ o, pẹ̀lú bó ṣe rọra ń gbé e lọ yìí o. Tá a bá ní ká kọwọ́ bọ̀ lábẹ́ dáadáa lórí ọ̀dàlẹ̀, màá bẹ̀rẹ̀ láti orí àwọn tí kìí ṣe ọmọ Yorùbá òdodo, tí í ṣe ìjìnlẹ̀, tó yí kìí ṣe orí ni wọ́n fi rìn wọlé Yorùbá, tó jẹ́ pé ẹsẹ̀ ni, tàbí àwọn kan tó jẹ́ apá kan orí, apá kan ẹsẹ̀ ni wọ́n fi rìn Wọlé Yorùbá sí ọ̀rọ̀ ìran Yorùbá, nítorí kìí ṣe ìran Yorùbá ni.
wọlé Yorùbá. Pé ẹ̀jẹ̀ àrùn.
Kò sí bó ti wù kó rí, àdàlẹ̀, irú ẹni bẹ́ẹ̀ àdàlẹ̀.
Ẹni tó fi apá kan wọlé, ẹsẹ̀ kan
ẹsẹ̀ kan, orí, ó fi orí rìn, ó fapá rìn, méjì àmì ó fẹsẹ̀ méjèèjì ló kó wá iná ní irú yìí tí mo sọ yẹn. Ṣe rí ẹni tó wá jẹ́ pé ẹsẹ̀ ló fi rìn tí kìí ṣorí, àwọn yẹn ni àwọn tó jẹ́ pé àtìyá àti bàbá wọ́n ń ṣèran Yorùbá láti ilẹ̀, àmọ́ ilẹ̀ Yorùbá wọ́n bí wọn sí.
Bí irú tàwọn tẹ̀ sọ pé wọ́n wá sí Ìlọrin níbẹ̀rẹ̀.
So wọ́n ti di, wọ́n ti wá di, wọ́n ti ewé wọ́n ti pẹ́ lára ọṣẹ, wọ́n ti wá dọṣẹ. Irú ẹ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, tẹ́ bá ní pé kí wọ́n wá jà fún ìran Yorùbá, wọ́n á dalẹ̀, nítorí ẹ̀jẹ̀ wọn kì í ṣe ẹ̀jẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ against, tá a bá wo, bá bá wádìí wọn dáadáa, tó bá jẹ́ nǹkan wà tá a lè fi mọ kúlẹ̀kúlẹ̀ wọn, á jẹ́ kan nù méjì tí mo sọ yẹn, ẹlẹ́ẹ̀kẹta tó fẹ́ dàbí rẹ̀.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí.
0703 897 7028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ọ̀pálámbá ni wọ́n pègò tó fọ́ igbá tó fọ́ ní pàǹkàrà ìkòkò tó fọ́ làpáàdì àfọ́kù bíríkì òun lògúlùtù alákùgì òun làpólàgì. Igbá lé wa ò ní fọ́, ìkòkò àtijẹ́wọ̀ sì ní dàpáàdì láṣẹ Èdùmàrè. Àtijẹ́wà kò ní síbi tó wà o. Lóòótọ́ àwọn èèyàn ń pariwo ebi ń pa wá o, ebi ń pa wá o nígboro, ṣùgbọ́n ibẹ̀ yẹn gan kọ́ la ṣe ń lọ. Ọ̀rọ̀ ló máa débẹ̀ láìpẹ́ lórí ètò. Mo kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Mo wà pẹ̀lú olóyè Yunus Odùṣínà. Mo kí yín sà.
Tó a kí bàbá wa Bẹ́mbẹ́yẹ́kẹ́.
Ẹ ṣé sàn.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín o.
Àmín.
Òkè òkè lẹ́mú ru sí, òkè òkè náà lẹ́mọ̀ lọ.
Àmín.
Gbára lọ́wọ́ Elédùmarè, apá ayé ò ní ká yín.
Àmín.
Apá ọ̀tá ò ní ká gbogbo wa.
Àmín.
Wàlà hàwùlà wàlà kòpátá ìlà abilà ilà ìlú ìlú ẹ̀sìn.
Tọ́.
Tọ́lá àwẹ̀ tí ń bọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bó tiẹ̀ máa ń ṣe kinní kan lórí ètò báyìí, tó bá ti dàsìkò àwẹ̀, orúkọ mi máa ń yí padà. Ṣé ẹ mọ orúkọ mi? Ṣé n sọ fún yín?
Mi tí mọ̀.
Abdultóbi.
Abdultóbi.
Fàṣùgbárùdín. Tó ó dáa náà, wọ́n ní àyà bẹ́lẹ̀ ó bíárẹ́ ayò ọ̀fẹ́. Mo mọ̀ pé olólùfẹ́ Yorùbá lẹ jẹ́, olójá tó tàn yín wá nínú ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tá a fẹ́ nìyí. Ọmọ Yorùbá àtàtà sì lẹ jẹ́. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n ní kò lè wálé, kò lè wálé wálé o. Wọ́n ní tóògùn ẹni bá dáni lójú, wọn lèèyàn fi gbárí ni. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó jáde síta gbangba lẹ́yìn ìgbà tí ó ṣe òkú yẹ̀ tán, ó sì ní Yorùbá nation no going back, pé òun ṣe tán, ẹ̀rù ò bá òun. Gbogbo ẹ̀ mọ̀ pé ẹ ti gbọ́ lára àwọn ọ̀rọ̀ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó sọ. Tèmi tí ń tòótọ́, ojú ò lẹ fi wò ó?
Mo kí gbogbo ojú tí ó ń wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé àti gbogbo etí tí ó ń gbọ́ wá. Tó lákàyè gbogbo wa ò ní parẹ́ o.
Àmín.
Agbára lọ́wọ́ Elédùmarè, aburú ó kéré ó tóbi kò ní kángun sọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
A dẹ̀ tún kí iléeṣẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé, ẹ kú fọmọnìyàn ṣe.
Ẹ ṣeun púpọ̀.
Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Agbára lọ́wọ́ Elédùmarè.
Àmín.
Náà lórí ọ̀rọ̀ yìí tí ẹ̀sán, mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti ibì kan. Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ni ọ̀rọ̀ Ìlọrin.
Ìlọrin.
Bẹ́ẹ̀ ni.
Ìlọrin Àfọ̀njá.
Bẹ́ẹ̀ ni, ká fi bẹ̀yẹn bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí Álímì bó ṣe gba Ìlọrin lọ́wọ́ Àfọ̀njá tó jẹ́ ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé dòní olónìí emir ni wọ́n ń jẹ nílọrin, tí a gbọ́ pé kí wọ́n jẹ ọba nílọrin, tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àṣà àti ìṣe ọmọ Yorùbá náà ni wọn kì í jẹ́ kó ṣeé ṣe ní ìlú Ìlọrin tí í ṣe ilẹ̀ Yorùbá. A dẹ̀ rí wípé ẹ̀yà àwọn Fúlàní náà ni Álímì jẹ́ tí ó gba Ìlọrin lọ́wọ́ Àfọ̀njá nígbà náà. Láti ìgbà yẹn, tí n bá ń gbogbo ìgbà tí n bá ti ń rí ìtàn yẹn, tí mò ń kà á, tí mo sì ń fi ojú ìwòye gbé náà ni kì í máa bá mi lára mu gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Kò sí ẹnìkan tó jẹ́ ọmọ Yorùbá tí kìí ṣe ọmọ àlè Yorùbá tó bá ń rí nǹkan yẹn tí ó máa sọ pé òun wà at ease, pé bóyá inú òun dùn. Rárá. Tó ní làákàyè, tó tí làákàyè ẹ̀ pé o kò lè sọ pé inú òun dùn sí. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho gbé, gbogbo tapá tẹsẹ̀ náà ni mo fi fọwọ́ sí, kódà tí mo fi faramọ́.
Àwọn kan
láti ìgbà tí mo ti tó ti dìde fún àtijà fún ìran Yorùbá, láti ìgbà náà ni mo ti máa ń fi àdúrà ni mo máa fi ń ṣọwọ́ sí, tó sì jẹ́ pé kò sí ìgbésẹ̀ kan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí a bá fẹ́ gbé tí mi ní lọ́wọ́ sí.
Mo rí lórí WhatsApp kan, Níbi táwọn kan ti ń sọ wípé, "Ah, Sunday Igboho kì bá mọ̀ dáa kó lọ jókòó ara ẹ̀ jẹ́." Wọ́n kọ sí bẹ̀bẹ̀, wọ́n ní kẹ́kọ̀ọ́ látara nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn igbá kan àwo kan. Àwọn kan sì ní wípé kò tiẹ̀ ní lè dìde mọ́, ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu lásìkò yìí. Kí lẹ rí sí yẹn àtọ̀rọ̀ táwọn kan gbé kiri?
Ọmọ ojo kò gbọ́dọ̀ ṣakin, I mean, ọmọ akin kò gbọ́dọ̀ ṣojo.
Ẹ bẹ́ẹ̀ náà ni ọmọ Bẹ́ẹ̀ ni.
ọmọ ojo náà ò lè ṣakin. Yes. So ìyẹn lọ fún àwọn tí wọ́n ń gbé rúmọ̀ kiri pé kó lọ jókòó àbí kó ṣe gbá àwò kòkó bá ṣàṣùn, but ọmọ akin tí ò gbọ́dọ̀ ṣojo, òun náà ni Sunday Igboho. Ọmọ akin tí ò gbọ́dọ̀ ṣojo, òun náà ni irú àwa náà tí à ń support pé ibi tó bá yá, ó ti yá náà nìyẹn. Náà lójú ìwòye tèmi fún irú nǹkan, fún irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ pé ó kàn wá pé kóun kàn wà famous, ó ṣeé ṣe kó ó ti wọ́n kó ti gbórúkọ ẹ̀, wọ́n ti mọ̀, ìlú mọ̀ọ́ká ni, tó ṣeé ṣe kó lọ jókòó, kó ní orúkọ tóun need, òun ti Àwọn èèyàn ti mọ̀ òun.
Òun ti ní.
Tó bá dẹ̀ jẹ́ pé lórí wípé bóyá kí a fi owó díyàn lẹ́nu ni, mo mọ̀ pé níwọ̀n ìgbà tí nǹkan yẹn bẹ̀rẹ̀, irú ẹ̀ náà ti wáyé. Irú ẹ̀ náà á ti wáyé wípé ọ̀gbẹ́ni lọ jókòó ẹ, kí ló fẹ́ gan-an yá fi ẹ́ sípò báyìí, àbí ó yá ìwọ náà gbà kó lọ dákẹ́ ẹnu ẹ. Àmọ́ ṣá, kì í ṣe ẹnìkan tó jẹ́ pé bóyá gbogbo ìtara ẹ̀ nìkan náà ló fẹ́ mọ̀, pé òun fẹ́ mọ tara òun nìkan. Mo mọ̀ pé Sunday Igboho, olóyè Sunday Igboho, torí a gbọ́dọ̀ máa fi olóyè sí nísìn dáadáa ní pàápàá, nítorí ipò tó wà, ipò akínni. Bẹ́ẹ̀ ni ipò tí àwọn kan tó yẹ kí wọ́n wà tí wọ́n ò sí, òun náà ni òun fi ló ń fi orí là yẹn náà. Mo rí pé olóyè Sunday Igboho, ó fẹ́ jà fún tẹrútọmọ ni. Kì í ṣe pé ó fẹ́ jà fún ara ẹ̀. Tó bá jẹ́ pé ara ẹ̀ ló fẹ́ jà fún ni, àwọn nǹkan tí mo ti sọ síwájú yẹn, á ti lọ jókòó ẹ̀. Then irú pé kó lọ jókòó ẹ̀, wọ́n á gbé, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwọ̀, wọ́n á ṣe kókó bá a ṣàṣùn. Gbogbo ẹ̀dá tí ó bá ní làákàyè dáadáa, kò yẹ kó rò lọ sí bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó rò lọ bẹ́ẹ̀ rárá. Mo máa ń sọ̀rọ̀ kan lórí àwọn ètò tí mo máa ń ṣe wípé ibi tí a bá pè ní orílẹ̀-èdè kan, kì í ṣe irú Nàìjíríà yìí la lè máa pè ní orílẹ̀-èdè kan rárá. Orílẹ̀-èdè tí a wà yìí kì í ṣe orílẹ̀-èdè ẹyọ kan, orílẹ̀-èdè bíi àìmọye ni. So ibi tí kò bá sì ti sí orílẹ̀-èdè kan, ẹ rí i pé ìyapa ẹnu máa ń wà ní irú àwùjọ bẹ́ẹ̀. Ìyapa ẹnu náà tó sì ń wà, òun náà ni a ti ń rí yìí ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ìyapa ẹnu, ìyapa ìṣèlú, ìyapa ìdájọ́ ó máa wà, ìyapa ẹ̀sìn ó máa wà níbi tí kì bá ti ṣe orílẹ̀-èdè kan. So tó bá jẹ́ pé orílẹ̀-èdè kan ni, a mọ̀ wípé àwọn ẹ̀sìn kan tí a bá jọ ń ṣe, kátẹ̀ pé ẹ̀sìn míì fẹ́ wọ̀ ọ́, ẹ mọ̀ pé minority nìyẹn máa jẹ́, majority ní ẹ̀sìn orílẹ̀-èdè yẹn máa jẹ́. Fún àpẹẹrẹ, tá a bá lọ sí Saudi nìsín, a rí i pé ẹ̀sìn mùsùlùmí iná ni ó jẹ́ ẹ̀sìn tó jẹ́ major ẹ̀sìn níbẹ̀. Bẹ́sìn míì bá tiẹ̀ wá wà, minority ni wọ́n ń bẹ̀. Ẹ rí i pé níbẹ̀ gbogbo ìṣèlú wọn, ìdájọ́, gbogbo ẹ̀ ló lọ létòlétò nítorí pé orílẹ̀-èdè kan ni. So ní ọ̀dọ̀ tí wá ń bí, kí a lè sọ pé orílẹ̀-èdè kan, òfin tá à ń lò nísàlẹ̀ ń bí báyìí ó yàtọ̀ sí tí wọ́n ń lò ní ilẹ̀ Haúsá. Mo dẹ̀ máa ń sọ Nígbà tí a bá fojú inú wò, látìgbà tí àwọn Fúlàní tí wọ́n ti ń fi ẹran jẹ oko, a gbọ́ pé wọ́n lọ fẹ́ràn jẹko ní Kano, a gbọ́ pé wọ́n fẹ́ràn jẹko ní Katsina. Ìwọ̀n èyí tó ń ṣẹlẹ̀ lọ́hùn-ún, wọ́n kàn ń gbésùmọ̀mí lọ bára wọn ni, kì í ṣe pé wọ́n lọ fẹ́ràn jẹko kọ́. Ìfẹ́ranjẹko eléyìí tí ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bí, tí àwọn Fúlàní wa ń fẹ́ràn jẹ oko wa ń bí báyìí, òun ni Sunday, olóyè Sunday Ìgbòho ló ní òun fẹ́ pé kí á kọ̀ fúnra wa. Òun ló pé ká kọ̀ fúnra wa. Ìjọba wa sì ní tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, a sọ pé ìjọba ẹ̀yà tí kìí fi ọwọ́ ra ọmọ wọn lórí ni. Tẹ́ bá ṣe tó bá kù díẹ̀ kí àtò, Yorùbá ó sọ. Tẹ́ bá ṣe tó bá da, Yorùbá ó sọ. Ẹ̀yà tó ṣèjọba kọjá, ẹ̀yà tí ń fi ọwọ́ pa ọmọ wọn lórí ni. Gbégófù bí gófù pa àfọ̀nàgbàlẹ̀ hàn ní tiwọn. Òun ló bá wa débi tá a dé yìí. So lórí gbogbo ìgbésẹ̀ tí olóyè Sunday Ìgbòho gbé, èmi ò rí nǹkan tí a lè nàka àléébù kan tá a lè nàka ẹ̀ sí nínú ẹ̀ o, pẹ̀lú bó ṣe rọra ń gbé e lọ yìí o.
Ó dáa. Nírú àsìkò tá a wà yìí, ẹ jẹ́ mú láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ aráàlú. Ṣé ẹ lérò pé wọ́n á ṣe tán nítòótọ́ láti tẹ̀lé olóyè Sunday Ìgbòho pẹ̀lú ohun tó gbé dání? Torí olóyè Sunday Ìgbòho sọ̀rọ̀ kan, ó ní ẹ̀rù ò bá òun o, báwọn èèyàn bá ṣe tán, òun ti ṣe tán, bí wọn ò bá sì ṣe tán, ẹ̀hẹ́n bọ̀, ẹ̀rù ò bá òun, òun fẹ́ kó yé wọn bẹ́ẹ̀. Ó sọ gbólóhùn yẹn nínú ọ̀rọ̀ rẹ̀. Ìbéèrè ni pé, ṣé ẹ rò pé àwọn èèyàn á lè sọ pé yes, àwọn náà ṣe tán?
Gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá òdodo kò ní sọ pé òun ò ṣetán, kò ní sọ pé òun ò ṣetán, nítorí tá bá wo ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ ebi tó wà ní ìlú lákòókò yìí, látọ̀dọ̀ àwọn Fúlàní yìí náà ló ti wá.
Ebi o, ebi o.
Nígbà tí gbogbo àgbẹ̀ ti sá kúrò lóko, tí wọ́n ń bẹ̀rù pé kí Fúlàní má jí àwọn gbé àbí kí Fúlàní má pa àwọn, tí wọ́n dẹ̀ ń bẹ̀rù wípé táwọn bá tiẹ̀ ṣe wàhálà ọ̀hún, tí ìrè ọ̀hún tó jáde, kí Fúlàní dé ní àárín ìṣẹ́jú 30, wọ́n sì ti parí nǹkan táwọn fi bí oṣù bíi mélòó kan táwọn fi ṣe wàhálà Tàbí owó ribiribi tí wọ́n fi ṣe pé kó kàn parẹ́.
owó ribiribi.
So gbogbo oníkálukú wọ́n sá kò. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, mi rò pé ẹnìkan lè máa wà ní irú ipò bẹ́ẹ̀ yẹn kó wá sọ pé òun rí ẹni tí ó fẹ́ gba òun kúrò ní irú ipò yẹn, kó wá sọ pé òun ò fọwọ́ sí ìyẹn bẹ́ẹ̀. Èmi mọ̀ pé kò sí ẹnìkan ní àkókò yìí ní ìsàlẹ̀ wa ń bí o tí ó máa sọ pé à òun fẹ́ àlàáfíà, òun fẹ́ kóun rìn bó ṣe wù ú, òun fẹ́ kóun jẹ, kóun mu, kóun yó, kó wá sọ pé òun ò ní fẹ́ rárá.
Olóyè Sunday Igboho mẹ́nu bà ọ̀rọ̀ nípa ọ̀dàlẹ̀ nílẹ̀ Yorùbá. Ó lọ́dàlẹ̀ wà o, ó mẹ́nu bà ọ̀dàlẹ̀. Kí lẹ rò pé ó ń gbìyànjú àti tọ́ka sí? Kí sì ni ohun tí ẹ rò pé ó lè fòpin sí ìwà ọ̀dàlẹ̀ láwùjọ wà báyìí?
Nínú tá a bá ní ká kọwọ́ bọ̀ lábẹ́ dáadáa lórí ọ̀dàlẹ̀, màá bẹ̀rẹ̀ láti orí àwọn tí kìí ṣe ọmọ Yorùbá òdodo, tí í ṣe ìjìnlẹ̀, tó yí kìí ṣe orí ni wọ́n fi rìn wọlé Yorùbá, tó jẹ́ pé ẹsẹ̀ ni
náà fi rìn wá.
Tàbí àwọn kan tó jẹ́ apá kan orí, apá kan ẹsẹ̀ ni wọ́n fi rìn Wọlé Yorùbá, ọ̀dàlẹ̀ lè wà ń bẹ̀.
wọlé Yorùbá.
Tí n bá ṣàlàyé àárín yẹn tó yé wa dáadáa, ó dà pé ó ti
Ẹ lè tú torí ó yé mi, ẹ lè tú kó torí àwọn tó wà.
Ìyẹn nísìn ni pé ẹlòmíì wà tó jẹ́ pé ìyá ẹ̀ ó lọ gbé oyún ẹ̀ wá láti ẹ̀yà míì ni, tí kìí ṣe bàbá yẹn kọ́ ló ní oyún, tí í ṣe Yorùbá tó jẹ́ bàbá ló ní oyún tó gbé e wá, tí bàbá ò sì mọ̀, kò sì ṣe wọn kò kú sọ̀rọ̀ ọ̀rọ̀ DNA test, Ọmọ àlè Ọmọ àlè ti wá dàgbà, ẹ lè perú ẹni bẹ́ẹ̀ sí ọ̀rọ̀ ìran Yorùbá, nítorí kìí ṣe ìran Yorùbá ni.
Bàbá gba kámú fọ́lọ́run. Pé ẹ̀jẹ̀ àrùn.
Ẹ̀hẹ́n, àá, kò sí bó ti wù kó rí, á dalẹ̀, irú ẹni bẹ́ẹ̀ á dalẹ̀.
Ẹni tó fi apá kan wọlé, ẹsẹ̀ kan Yorùbá,
ẹsẹ̀ kan, ẹ̀hẹ́n, orí ó forí rìn, ó fapá rìn, méjì àmì ó fẹsẹ̀ méjèèjì ló kó wá iná ní irú yìí tí mo sọ yẹn. Ṣe rí ẹni tó wá jẹ́ pé ẹsẹ̀ ló fi rìn tí kìí ṣorí, àwọn yẹn ni àwọn tó jẹ́ pé àtìyá àti bàbá wọ́n ń ṣe ìran Yorùbá láti ilẹ̀, àmọ́ ilẹ̀ Yorùbá wọ́n bí wọn sí.
Ẹ bá forí rìn. Bí irú tàwọn tẹ́ sọ pé wọ́n wá sí Ìlọrin níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
So wọ́n ti di wọ́n ti wá di wọ́n ti wọ́n ewé wọn ti pẹ́ lára ọṣẹ, wọ́n ti wá dọṣẹ.
Àwọn ọmọ Usman Dan Fodio.
Irú ẹ̀ àwọn èèyàn bẹ́ẹ̀, tẹ́ bá ní pé kí wọ́n wá jà fún ìran Yorùbá, wọ́n á dalẹ̀, nítorí ẹ̀jẹ̀ wọn kì í ṣe ẹ̀jẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ against, tá a bá wo, bá bá wádìí wọn dáadáa, tó bá jẹ́ nǹkan wà tá a lè fi mọ kúlẹ̀kúlẹ̀ wọn, á jẹ́ kan nù méjì tí mo sọ yẹn. Ẹlẹ́ẹ̀kẹta tó fẹ́ dàbí rẹ̀ náà ni àgbàlagbà oníjẹkújẹ.
Oníjẹkújẹ.
Ó lè jọmọ Yorùbá, ó lè jórí ló fi rìn, àmọ́ ṣá kó jẹ́ àgbà tí ìwà àjẹbánu, ìwà ìmọ̀tara ẹni nìkan tó wà fún. So irú èèyàn bẹ́ẹ̀, òun náà lè dalẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ náà lè dalẹ̀. Ṣe rí pé oríṣi mẹ́ta àwọn ọ̀dàlẹ̀ nìyẹn lórí ilẹ̀ Yorùbá tó lè wáyé bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí olóyè Sunday Igboho ṣe sọ pé ọ̀dàlẹ̀ wà, àwọn ọ̀dàlẹ̀ ni mo sọ yẹn.
Olóyè Sunday Igboho ń tẹnumọ́ wípé ẹ yé pa àwọn ọba wa, a lè máa fààyè gbà kí wọ́n máa pa àwọn ọba wa ń pakúpa, torí tá a bá wò láàrin bí oṣù kan báyìí, àkọọ́lẹ̀ ti wà pé àwọn ọba bíi kì í ṣe mẹ́ta ló mọ tí wọ́n ti pa. Pẹ̀lú eléyìí, ó ń sọ pé àwọn ọba o, àwọn ọba o, ṣe rò pé àsìkò yìí gan làwọn ọba wa ṣẹ̀ṣẹ̀ wá gba Sunday Igboho tọwọ́ tẹsẹ̀ bí, àbí àsìkò yìí kọ́?
Èmi mọ̀ pé nígbà tí ojú ti rí nǹkan tó rí yìí, tó rí kọjá yìí, mi rò pé ọba kan lè wá wà lórílẹ̀‐èdè Yorùbá nísìn tí ó sọ pé Sunday Igboho, tí ó sọ pé ó ń sọ̀sọ̀kúsọ, tàbí tí ó sọ pé òun ò ní ṣe àtìlẹ́yìn wọn bá tí òun bá lè ṣe fún un. Nítorí tá bá wò lọ, tá bá wò bọ̀, tírú ọba bẹ́ẹ̀ tí ò bá sí nínú ẹ̀yà èyí tí mo ti sọ síwájú yẹn, tí kìí ṣe pé bóyá apá kan orí, apá kan ẹsẹ̀ ló fi rìn wọlé Yorùbá. So mo mọ̀ pé irú ọba bẹ́ẹ̀ á support, á ṣàtìlẹ́yìn fún Sunday Igboho lórí irú ìgbésẹ̀ báwọn yìí. Mo mọ̀ pé á ṣàtìlẹ́yìn bẹ́ẹ̀.
Ó dáa, ìyẹn gbọ́ tó jókòó. Apá mi ìbẹ̀ ni pé olóyè Sunday Igboho tún sọ̀rọ̀ kan, ó láwọn kan sọ pé àwọn olóṣèlú ló ń lo òun. Pẹ̀lú gbogbo tó wà nílẹ̀ yìí, ṣáà lè gbà pé olóṣèlú ló ń lo Sunday Igboho àbí bẹ́ẹ̀ kọ́?
Tá bá tọwọ́ bọ ọ̀rọ̀ òṣèlú, ẹ mọ̀ pé lórí irú bí ètò ìṣe, bí ọ̀rọ̀ ìṣe wà yìí nísìn, bí olóyè Sunday Igboho bó ṣe ń gbé ìgbésẹ̀ tó ń gbé yìí nísìn yìí, àwọn kan lè máa fojú wò wípé wọ́n ń lò láti wípé kí wọ́n dojú ìjọba yìí bolẹ̀ ni, pé tí ó bá ń gbé ìgbésẹ̀ yìí nísìn tó ń gbé yìí lọ yìí, wàhálà èdè àìyedè lè dé. So tí wàhálà tèdè àìyedè bá ṣẹ̀ ti dé, kí wọ́n pé ìjọba tí ẹ̀ ń ṣe yìí, bó ṣe rí yìí, àwọn ò fẹ́ ẹbẹ̀ rí gbogbo ìlú ṣe rí, pé bóyá kó di pé bóyá ológun lè wọlé. Tológun bá sì lóun fẹ́ wọlé, ṣàmùpá bòkí náà ni ó fẹ́ ṣe ẹyìn kíní, nítorí àwọn wọn pọ̀, àwọn ni ọ̀gá ọ̀gá tó pọ̀ jù. So irú yẹn sì, àwọn èèyàn lè fojú wòye wò lọ sí ọ̀nà bẹ́ẹ̀ yẹn, kán máa wò pé ṣé ìṣòro ọ̀rọ̀ òṣèlú ni ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Bẹ́ẹ̀ tá bá tún wá padà, tá a bá wò ó gẹ́gẹ́ bí ọmọlúàbí, èmi rí lọ́nà ọkàn tèmi o wípé eléyìí kìí ṣọ̀rọ̀ olóṣèlú dé, The only thing tá a kàn lè ṣọ́ra fún níbẹ̀ kò ju pé Nàìjíríà ó ti fẹ̀, ó ti gbilẹ̀ nínú ètò ìṣèjọba ju pé kí ẹ á pé ní ẹsẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ náà ni ó ṣe é ń pé ká yà. Àfi tí a bá mú nǹkan yẹn lẹ́sẹẹsẹ, irú bí olóyè Sunday Igboho ṣe dìde yìí ń sìn, kí ìjọ kárí àwọn ìjọba tó máa dìde lórí wípé àníṣe a fẹ́ kí àwọn ẹ̀yà kan wọ́n máa wá Jẹ gàba lórí ẹ̀yà kan.
jẹ gàba.
So tí a bá bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn ń sìn, ṣé mọ̀ pé àgbọ́yé àjọsọyé pọ̀ á bẹ̀rẹ̀ sí wáyé. Tó bá yé wa dáadáa ni, tó bá yé wa dáadáa ní Nàìjíríà yìí o, orílẹ̀-èdè Nàìjíríà, tó bá jẹ́ pé ó yé wa dáadáa ni, a rí wípé àjọṣepọ̀ wa yẹn kì í ṣòun náà ni ó máa mú ìlọsíwájú, bí kò ṣe pé kí ẹ̀yà kọ̀ọ̀kan kó wà. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, tá a bá ní àwò, ṣé pẹ̀lú bí ipò nǹkan ṣe wà látẹ̀yìnwá, ibi tó dé dúró àti ibi tó ṣeé ṣe kó tó ń lọ, ṣé Yorùbá Nation ṣó lè fìdí múlẹ̀?
Ó lè fìdí múlẹ̀ pẹ̀lú gbogbo àwọn àlàyé tí a ti ṣe síwájú yìí. Ó lè fìdí múlẹ̀. Ìyẹn ni mo ṣe ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ṣe sọ síwájú pé tá a bá fojú wo òkè láti 1960 tá a ti gbòmìnira, ìlọsíwájú wo náà la ṣì ní? Kí ló sì ń fà tó fi ń rí bẹ́ẹ̀? Ojú pé sísopọ̀ tá tí àwọn òyìnbó fi ọ̀ranyàn so wá pọ̀ náà ló fi jẹ́ kí a ṣì wà bá a ṣe wà.
ìgbéyàwó Ìgbéyàwó táwọn òyìnbó yẹn ṣe
Tí wọ́n ṣe fún wa, tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ẹ rí i pé ìtẹ̀síwájú bá ti lọ jù báyìí lọ. Ẹ wo àwọn ẹ wo China, ẹ wo nǹkan táwọn Chinese ń ṣe. Nítorí pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀? Ojú pé èdè wọn, àṣà àti ṣe wọn, ẹ̀sìn wọn, wọn ò fi lẹ̀, wọ́n jọ unite together, wọ́n dẹ̀ jọ ń ṣe. Ìyẹn ní ìlọsíwájú yẹn ló fi ń wà nínú gbogbo àwọn developed countries ní gbogbo àgbáyé. Ẹ lọ wò wọ́n, ṣé èdè pọ̀ ńbẹ̀ ni, àbí ẹ̀yà pọ̀ ńbẹ̀, àbí àṣà àti ṣe wọn? Ẹ wo báwo ló ṣe rí. Ẹ wá wo àwọn tó àwa tá a jẹ́ under develop. Ẹ wo kí ló ń ṣẹlẹ̀ sí wa, báwo la ṣe jẹ́, báwo lẹ̀sìn wa ṣe rí, báwo lèdè wa ṣe rí, báwo ni àṣà àti ṣe wa, báwo ló ṣe rí. So tó a bá wo fojú wòye wo àárín yẹn dáadáa, a rí wípé tí a bá tó kálukú, a bá fi sùúrù fi rọra ṣe láàrin ara wa, kó a gbọ́ àgbọ́yé yẹn dáadáa, kí oníkálukú pé ó dáa o, ẹ̀yin ẹ̀yà báyìí, ẹ̀yin náà wà báyìí, ẹ̀yin ẹ̀yà báyìí. Kì í ṣe pé kájọṣepọ̀ má jọ ṣe wà láàrin wa kọ́ ni, àjọṣepọ̀ á wà náà.
Ìbú wà láàrin Nàìjíríà àti Amẹ́ríkà.
Ṣé òde ṣé àjọṣepọ̀ ò sí láàrin wa àti ẹ̀yin Kútọ́nù ni? Ní Ìlara ń bẹ̀ yẹn ń sìn, ilé kan wà ń bẹ̀ tó jẹ́ pé yàrá mẹ́rin ń bí Republic of Benin, yàrá mẹ́rin ń bí ẹ̀yin Nàìjíríà. So àṣàjọṣepọ̀ òṣìṣọ́ sí ni àṣàjọṣepọ̀. Tá a bá ṣe nǹkan yẹn ní orílẹ̀-èdè wa ní bíbá yìí bẹ́ẹ̀, a lè ní ìjọba kan bẹ̀t kí ẹ̀yà kọ̀ọ̀kan kó ní ìjọba tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kó jẹ́ pé bóyá irú nísìn gbogbo ilẹ̀ Oòduà ká ní governor kan, gbogbo ilẹ̀ Ìgbò kan ní governor kan, gbogbo ilẹ̀ Wọ́n ní governor kan, kó ká wá yan kí ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ká wá yan olórí kan ó wà ńbẹ̀, á jẹ́ pé ceremonial president ló máa jẹ́.
Kó wá jẹ́ regional government.
So ohun tí ẹ̀yà ilé bá rí kó mú wá síbẹ̀ yẹn, ìdílé bá rí kó mú wá bẹ̀ yẹn, ìyẹn ní á jẹ́ nǹkan tó so wá pọ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà, pẹ̀lú gbogbo àwọn àlàyé yìí, ẹgbẹ́ kan wà tí olóyè Sunday Igboho sọ dá, ó sì sọ pé àwọn nídìí elétò ààbò ilẹ̀ Yorùbá 60,000. 60,000 yẹn, bóyá wọ́n wá fẹ́ ṣe ní 10 10 10,000 ní o, mi ò tí mọ̀, ṣùgbọ́n wọ́n ṣàní 60,000 nílẹ̀ Yorùbá láti máa dáàbò bo àwọn ọba, dáàbò bò ìlú, dáàbò káwọn èèyàn wá lè mọ wọnú igbó lọ dáko. Kò ní sí pé ebi ń pa wá o, ebi ń pa wá mọ́, àwọn èèyàn ó dáko, kò ní sí pé wọ́n ń dóúnjẹ padà láti Niger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lórí eléyìí, kí lẹ rí sí ọ̀rọ̀ ètò ààbò yẹn?
Ṣé àwọn pé Ó lè ṣiṣẹ́ dáadáa.
Ṣó lè ṣiṣẹ́ àbí ò lè ṣiṣẹ́?
Tó bá máa ṣiṣẹ́.
Olóyè Sunday Igboho sọ̀rọ̀ kan níbẹ̀ tí mo gbọ́ wípé ká lọ wo ilẹ̀ Ìgbò, wípé ká lọ wo ṣé àwọn Fúlàní, àwọn darandaran, ṣé wọ́n sì ń dá wọn láàmú ńbẹ̀. Ìdí tí kò ṣe sí ìdààmú púpọ̀ ńbẹ̀ fún àwọn ẹ̀yà Ìgbò mọ́ kò ju wípé àwọn ọ̀dọ́ ńbẹ̀ wọ́n dìde ìpè ló ṣe àfẹnisẹ́.
ikọ̀ elétò ààbò wọn
Tẹ́ bá dẹ̀ wo ẹ̀yà Ìgbò, wọn kì í fààyè gba àlejò tó àwa níbí báyìí. Irú ọ̀dọ̀ wọn nísìn, wọn kì í talẹ̀ fún àjèjì láíláí.
Bẹ́ẹ̀ ni o.
But ọ̀dọ̀ tí wá ń bí, àwa là ń talẹ̀ fàjèjì, àwa là ń ṣe gbogbo ìyẹn, àwa kó àjèjì mọ́ra gan.
Láíláí.
Tẹ́ bá dé àwọn abúlé ibòmíì, ẹ rí i pé ibi táwọn Fúlàní tẹ̀dó sí, tó ti di pé wọ́n ń fẹ́ ara àwọn, ń fẹ́ Yorùbá, Yorùbá náà ń fẹ́ wọn, tí wọ́n ti di ara àti dára kan náà, Yorùbá ló nìyẹn. Ìdí nìyẹn tí ó fi jẹ́ pé wọ́n fi wọlé sí wa lára di bó ṣe dà yìí. Àwọn míì wà nínú wọn tó jẹ́ pé tí wọ́n yọ ọmọlúàbí, but ẹ jẹ́ kí n sọ fún yín, bó ti ń pín wọ́n yọ ọmọlúàbí tó, tí àwọn ará wọn tó jẹ́ kọlọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n bá dé, wọ́n á support wọn ni o. So ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n ní pátápátá là fọ́jú, kùnàkùnà là dẹ́tẹ̀, ojú àfọ́fọ́ tán, ìjà ní dálẹ̀.
ìjà ní
Kí ló dé tá àkùkù sọ kóníkálukú kọ́lọ́mọ kúkú dọ́mú ìyá ẹ̀gbẹ́, ká ṣe ní kóńkó jábélé?
Kálukú ní ṣe tí.
Kí kálukú ṣe tiẹ̀, ká má wò pé nítorí à ń pẹ́ nítorí àwọn kan jẹ́ ọmọlúwàbí àti ọmọlúwàbí ní ẹ̀ àti kìnnì kan ní ẹ̀, ká jẹ́ pé kálukú ó wà lọ́tọ̀ọ̀tọ̀. So ọ̀rọ̀ tí olórí ti ikọ̀ aláàbò tí Sunday, olóyè Sunday Igboho ní àwọn fẹ́ dá sílẹ̀ yẹn, ó dáa. Tí wọ́n tẹ̀ láwọn ti dá sílẹ̀ already, ó dáa. Iye tí wọ́n ní wọ́n nídìí èèyàn tí wọ́n nídìí yẹn, ó máa ṣiṣẹ́, á tẹ̀ sí pọ̀ jù bẹ́ẹ̀ lọ dáadáa. Àmọ́ nǹkan kan ni mo fẹ́ kí wọ́n ṣọ́ra ṣe ń bẹ̀. A mọ̀ pé irú àwọn ọkọ̀ bẹ́ẹ̀ náà wà tá a ti dálẹ̀ rí, tó jẹ́ pé ìyàwó oníyàwó, ọkọ àtìyàwó jà nínú ilé, òun náà ni wọ́n lọ dá sí, òun ni wọ́n fi ń oppress.
Ń tọ́ gbé lé wọn lọ́wọ́ gan wọn ṣe mọ́.
So irú ìyẹn ń sìn tí kí wọ́n fojú balẹ̀ dáadáa, because ẹ̀ṣọ́ tí à ń fẹ́ dálẹ̀ yìí, ẹ̀ṣọ́ tó lágbára ni, ẹ̀ṣọ́ tí ó jẹ́ pé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá tí wọ́n ní àwọn nǹkan tí a fi ṣagbára tí wọ́n fẹ́ lọ́wọ́ sí ni. Àwa lè máa gbérú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ̀, kó wá jẹ́ pé ká máa lọ fi fẹ́bìnrin olóbìnrin. So ká jẹ́ pé jàǹdùkú lá máa lọ fi ṣe láàrin ìlú, ká máa wá fi oppress ara wa. Tí ó ti yé nìsín, ìyẹn ló lè dàrú o. Ìyẹn ni mo ṣe ń sọ pé kí olóyè Sunday Ìgbòho, ẹnì kọ̀ọ̀kan tó bá máa jẹ́ coordinator, àwọn tó wọ́n bá fẹ́ gbà, kí wọ́n wò wọ́n dáadáa, kí òfin dẹ̀ wà tó máa rinlẹ̀ ní orí ibẹ̀ yẹn, nítorí tí kò bá síbẹ̀, wọ́n á bàjẹ́.
lórí ọ̀rọ̀
Wọ́n á bàjẹ́, á kò lúrú, á dà pọ̀ mọ́ ṣàpà, á wá di nǹkan tí ó máa dàbí ti àwọn kan tí wọ́n ti dá sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń
Tí ó padà sí sórí.
So ìyẹn ni mo lè gbà wọ́n nímọ̀ràn lé lórí.
Ẹ fáwọn ọmọ Yorùbá lámọ̀ràn ní ṣókí, ká dẹ̀ máa ṣe lọ lórí.
Ọmọ Yorùbá òdodo lèmi ó gbà nímọ̀ràn, kì í ṣe ọmọ Yorùbá àfi ẹsẹ̀ rìn wá àbí àfi orí àtẹsẹ̀ rìn kọ́.
Lásán.
Ọmọ Yorùbá òdodo tó jẹ́ orí ló fi rìn wọlé Yorùbá náà lèmi ó gbà nímọ̀ràn pé ẹ̀jẹ̀ wa tó ń flow lára, tó ń ṣàn lára wa yẹn, ẹ̀jẹ̀ Yorùbá yẹn, tá a bá wo àwọn ìran àwọn bàbá wa, wọn kì í ṣe ọ̀lẹ èèyàn. Ìran Yorùbá ò dẹ̀ kì í ṣe ojo rárá. A rí i pé ní ayé ìgbà yẹn rí nílẹ̀ Yorùbá, Ogun lọ́tún, ogun lósì, akíkanjú ni ìran Yorùbá. So àwọn Yorùbá òdodo gangan lèmi fẹ́ gbà nímọ̀ràn pé ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Ìgbòho lórí pípadàdé tó padà dé yìí, ká má ṣọ̀tẹ̀. Mo lèmi dẹ̀ mọ̀ pé Yorùbá òdodo ò ní ṣọ̀tẹ̀. Ibi ọ̀tẹ̀ ti máa wáyé náà ni àwọn èyí tí mo ti sọ síwájú yẹn. So ká fọwọ́sowọ́pọ̀. Tí mo bá rí àti ní link lórí ọ̀rọ̀ ti ẹ̀ṣọ́ aláàbò tí olóyè Sunday Ìgbòho fẹ́ tó dá sílẹ̀ yìí, àwọn ìgbésẹ̀ tí a lè gbé ogbó lọ́tún lósì tí ó fi so èso rere, èmi wà ready.
Láti lè fi darapọ̀. Tó ó dà, ẹ ṣeun bàbá, ẹ ṣeun fún àyè tẹ́ fún wa lónìí láti tún fi ọ̀rọ̀ wáyé lẹ́nu wò. Àdúpẹ́. Tó ọ̀rọ̀ rèé o, wọ́n ní akọni kò lè ṣe kó má ṣe ṣe akọni, ojo ò ní ṣaláìṣe ṣe ojo, ṣakọni nìwọ náà bí? Ẹ bá wa pàdé ní comment section yẹn, jẹ́ àmì èrò tiyín náà. Ẹ má gbàgbé pé MC yín tó dáńtọ́ náà rèé o, kẹ́ ẹ ké sí wa nígbàkigbà tẹ́ bá láyẹyẹ ṣe. Ìpolongo ọjà yín náà sì ṣe pàtàkì, ó ṣe kókó kódà lórí ìkànnì wa tàwa ní tiyín tòótọ́. Mo máa ń sọ wípé ẹ̀yin lè yan wà wá lè yan yín, béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń wò mí, lẹ́dẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó, ẹ sì ti ń wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yá, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ọ́ bá ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.